Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you, Kamaldeen Ọmọ Ogunjobi. Long life and prosperity. Every September 6 is all about you.
Kamaldeen ọmọ Ògúnjọbí o, gbéra nílẹ̀ kò dìde ṣó jíire bí. Bó bá wọn Olúgbọ́n kó jíire lóòpó lé o àgúnlá, bó sì wọn Àrẹ̀sà kó jíire nísàlẹ̀ àgùntẹ̀tẹ̀. Bí Kamaldeen ọmọ Ògúnjọbí bá ti jíire àbùṣebùṣe o, torí Olúgbọ́n wọn jíire jù bá àwọn lọ́ba ni wọ́n fi jẹ. Àrẹ̀sà ọmọ jíire jù bá àwọn lọ́ba ni wọ́n fi jẹ. Kamaldeen tó o bá ti jíire, ọmọ Ògúnjọbí bó o bá ti jíire àbùṣebùṣe ni. Happy birthday to you o, kórí jẹ́ o ṣàmọ́dún nílé ayé o, kórí jẹ́ o ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. O sì dákun kó bí mi pé ta ní gbé ń wá bí náà. Mo rẹ́ni kejì ló ní kí n pè é bí ológun ẹ̀rọ o. Ó ní pàdísà bí ọlọ́gbọ̀n Yorùbá. Àdìsá òkú ọdún òkú ìyèdún, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnú ọdún rẹ̀ ni. Torí bọ́dún bá ti dùn ó lọ́dún mọ́ ọmọdún rẹ̀ lọ́dún ni. Àdìsá kóríjẹ́ ogbó kóríjẹ́ òtọ́ o. Ọmọ alákẹ́tù tí sọjọ́ bí lónìí ni mò ń kí. Wá ní báwọn náà jà wérewére. Àdìsá ìwọ ò ní báwọn náà jà wàràwàrà lọ́lẹ̀ Elédùmarè. Òní ní sọjọ́ bí rẹ̀ gangan ni mo rẹ́ni kejì ṣe ní kí n wá mọ́ kí ọ. Ó ní gbogbo ọjọ́ kẹfà nínú oṣù kẹsàn-án, September 6 is all about you. Àdìsá òkú ọdún o, kórí jẹ́ òpẹ́ ọmọ Ògúnjọbí tí sọjọ́ bí lónìí. Kamaldeen Mọ́rẹ́níkejì lónìí mọ́ kí ọ. Àdìsá ọmọ alákẹ́tù tí sọjọ́ bí lónìí, alákàbà adé náà. Ọmọ ẹlẹ́ṣin ọlẹ́ṣin Jẹ́gẹ́dẹ́ àgbélẹ̀gà tí sọjọ́ bí lónìí ni mò ń kí. September 6 is all about you. Ó jàre okú ọdún, gbogbo ọjọ́ kẹfà oṣù kẹsàn-án ló ń ṣayẹyẹ oríkádún. Eléyìí wà níjà ṣe mọ́ lọ́lọ́ lọ́wọ́n bá níyì. Ìgbà ọdún ọdún kan ló mọ̀ jẹ́. Àṣeyíṣàmọ́dún nínú owó nínú ọlá, àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lẹ̀ Elédùmarè. Mọ́rẹ́níkejì ló pé ìgbà ọdún ọdún kan ni.